Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala. Ètò Akirikáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Ìbà kábíyèsí Olódùmarè, ọba títí ń bẹ káyé tó mọ̀ bẹ, ọba tí ń jọba lọ́wọ́lọ́wọ́, ọba tí ó tún mọ̀ jọba gbàtà yìí ò ní sí mọ́. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkú lọ́wọ́ ọwọ́ Ọlọ́run ọba dáni wáyé. Ìwọ ni ọba tí ń pani lálẹ́, tí ń jíni lójúmọmọ, alápá rébirébi, àràwò tí ń wọlé kú tìpìlẹ̀ tìpìlẹ̀. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun fún àǹfààní àti oore ọ̀fẹ́ tó fún èmi, fún àǹfààní àti oore ọ̀fẹ́ tó fún àwọn olólùfẹ́ ètò yìí tó jẹ́ àrí wákàtí àti ọ̀wọ̀ yìí. Kí kúkú ṣe nípa ọgbọ́n orí wa, kì í ṣe torí pé a dá, kì í ṣe torí pé bẹ́ẹ̀ náà ni ìwà wa náà dáa tó bẹ́ẹ̀, bí ó bá ṣe pé àánú tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run ọba dániwáyé. Àmọ́ sọ pé ẹ ṣé o, a tún ti dé lónìí, a sọ pé ẹ ṣé. Akúlé ń bà láǹkàrà lé ẹ̀rọ wà láǹkérò nẹ́kọ̀ àti làǹkẹ́ni tá a ti rí tó tó jọ́ mẹ́ta. Bó o ní ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tí ọwọ́jà ètò yìí ń débò lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín, gbogbo àwọn aráalé ń kọ́. Olúwaṣèyífúnmi ọmọ Ògbótóyè lèmi jẹ́, èmi lọ́mọ nínú Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómojúgun, Ògbómọ̀ṣọ́ ìlàjílété, níbi tá a ti fa pé wúrẹ́ jiyàn, tá a fi tàgùtàn báyìí, tá a fi ń jẹ̀ka. Bẹ́ẹ̀ ni ogun òjàjàjà kó káwa lÓgbómọ̀ṣọ́ rí àwa ládé náà kọ́ tá a sinmi. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti máa ṣe àfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé yín náà ṣàfojúsùn ayé tó rẹwà lọ́dọ̀ títí yín. Ẹ a tún ti dé sórí ètò lónìí. Mo lérò pé ẹ ti fìdílé nǹkan abẹ ti fi nǹkan léde torí ètò ti tò ní yìí bí àṣà mi, gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ jẹ́ ń lọ sílé. Gẹ́gẹ́ bí ìṣe mi, ètò tòní yìí yóò pẹ́pẹ́, yóò dùn, bẹ́ẹ̀ ni yóò lárinrin, yóò làkàkì, yóò sweet, kódà gbẹ́gbẹ́gẹ́ yóò kàn sí i. Ẹyẹ ṣáà ti pe àwọn alábàágbé yín, àwọn ọ̀rẹ́ yín wípé tọ̀ ṣé Ifúnmi tó ti gbèdé, mo tún ti gbèdé, mo tún ti rù dé sórí ètò lónìí yìí. Ah, ètò ti tò níyì, ẹ̀yin ará lé, ẹ̀yin gan ẹ ti rí i pé Sátidé tí yóò bá dà àti Jímọ̀ lẹ́yìn ò ti mọ̀ níbi ọ̀rọ̀ mi bí mo ṣe ti wọlé wọn, ẹ ti mọ̀ pé ètò ti tò níyì kì í mọ̀ ṣe bíi titi tẹ́lẹ̀. Àrà ọ̀tọ̀ la gbé wá lónìí yìí. Ẹ mọ̀ pé lórí ètò bí ìṣe mi létòlétò, lábala lábala lèmi máa ń rẹ yín sí ni mo máa ń ja yín sí. Ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní abala àwúre. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àdúà òun gangan ló ṣe kókó. Wọ́n mọ̀ sọ pé àdúà ni ọ̀pá Kìrìsìtẹ́nì, gbogbo onígbàgbọ́ gangan ni àdúà ló jẹ́ ọ̀pá wa. Á lọ sí abala àwúre. Nígbà tá a bá kúrò lábala àwúre, á wà bọ́ sí abala Yorùbá ni mí. Ṣé Yorùbá lẹ́yìn? Nígbà tá a bá dé abala ẹ mọ̀ bíra yín léèrè. Tá a bá kúrò lábala Yorùbá ni mí, àwa máa bọ́ sí abala tèmi nífẹ̀ẹ́ sí ju, abala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, iyún abala iṣẹ́ oríran mi táwa sì lálejò mi ti tò níyì. Iṣẹ́ oríran mi wo ni àlejò mi ṣe? Nígbà tá a bá dábàlà, ẹ̀yin gan ẹ mọ̀ mọ́. Tá a bá wá kúrò ń bẹ̀ tán, ẹ mọ̀ pé Olúwaṣèyífúnmi ò ní káàdì ètò ńlẹ̀ láíláí mọ́ gbàrà wa nímọ̀ràn. A wà lọ sí abala omi ọgbọ́n níbi tá a ti lọ bu omi ọgbọ́n ti tòní mọ́. Àmọ́ ká tó kán lu ètò, ká tó wọnú ètò lọ, ó yá, ẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala ìwúre. Ẹ má yín kú òǹbẹ, mọ́ dìde kú o, à ń padà bọ̀.
Ifá ní kí n jí kí n kí oníre kí ire mi ó lè bá a fín. Mo jí mo kí oníre, ire mi sì ń fín. Ifá ní kí n jí kí n kí àkọlọlọ tí ń gbórí oró kèé sì bọ́ ṣuruṣuru ní ilé Ọlọ́fin. Mo jí mo kí àkọlọlọ tí ń gbórí oró kèé sì bọ́ ṣuruṣuru ní ilé Ọlọ́fin. Àkọlọlọ láti sí mẹ́sìn ń rèé tí wọ́n ti bóun jà nípọn ọ̀la ẹ̀ lọ́rùn, tí wọ́n ti kó kí ń di wáwáwá, tí wọ́n ti kó kí ń di wówówó, tí wọ́n ti kó kí ń rẹ̀ rere. Ifá ní ẹ̀rùn síra yẹn kí n wá lórí ìgbà kí n mi lọ́wọ́ wọn. Àṣẹ́dọ̀wọ̀ òrókò Ifá mo ló dọ̀wọ́ ríro. Èyí Ifá ta sílẹ̀ ló dégùn, èyí tí Ifá ta sílẹ̀ ló dáṣẹ́, èyí tó ìfòbí lóbi fi ń so ó digbadigba. Ìfòdí ọlọ́mọ apéwúre. Èyí Ifá ta sílẹ̀ ló dégùn, èyí tí Ifá ta sílẹ̀ ló dáṣẹ́, èyí tó ifún dànídà fi ń pẹran ọ̀sàkàsàkà. Ìfòdí ọlọ́mọ apéwúre. Èyí Ifá ta sílẹ̀ ló dégùn, èyí tí Ifá ta sílẹ̀ ló dáṣẹ́.
Èyí tó fi fúnlẹ̀ nílẹ̀ fi ń taṣu ọ̀fọ̀rọ̀fọ̀ ìfòòdì ọlọ́mọ apéwúre. Ọ̀rúnmìlà lódó ní poro sìkì, Ifá mu lódó ní poro sìkì, máa bára mi agbẹniregún ní bàbá ìrágàgà tí ń lọ rìbọn kúnlẹ̀ oró lọ́dún. Bó bá kájá àmọ́ kọ̀ tán, bó kàgọ́ àlà àmọ́ kóṣù, bó kàn wọ́n fàtán yóò kò ní gbọ́wọ́, bó bá kàn ní tán. Ifá ní àmọ́ ọkọ mẹ́ni ìyẹn ẹni ńkọ́, ọmọ ẹni fi jẹ ọtí ẹni ńkọ́, ọmọ ẹni fi mu dáadáa. Àwòlé onídàgbàyànrín dúwà fún onídàgbàyànrín ọmọ ògùn òrọ́kin ògùn àgbẹ̀dẹ wọn ò rọ́ bàbá èsì bà lọ́pọ̀n dẹ ó sì yẹ pọ́nnágan pọ́nnágan, èsì bà lọ́pọ̀n dẹ ó sì yẹ pọ́nnágan pọ́nnágan. Àtàtà mú kunkun ọ̀nà ẹyọ ejò ní òkọ́ mọ́ lẹ́yìn yọ̀yọ̀yọ̀ wọn mọ̀ jẹ́ kákó. Adíwá fún ọtí, adíwá fún omi, adíwá fún romi godogbe tí solomi wẹ̀ odò. Ilé ayé ń bọ̀ wá gún bẹ́jà ńlá bá wọnú omi, ìròmí kàṣà ètò mi ṣe. Ilé ayé gbogbo wa ń bọ̀ wá gún o, bẹ́jà ńlá bá bànú omi jẹ́, ìròmí kàṣà ètò mi ṣe. Ẹ bójúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, gbogbo ibi tí ọ̀rọ̀ ayé wa kù sí, Olódùmarè yóò bá wa tún ṣe. Ọ̀rọ̀ wa yóò já sáyọ̀, ìdùnnú ọ̀rọ̀ wa ó já sí, ìgbéga ọ̀rọ̀ wa ó já sí, ogun wa yóò ṣẹ́, ire wa yóò tó wa lọ́wọ́, ọ̀nà wa yóò wà là. Gbogbo ibi tí bàtà ti ń ta orí kọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, Olódùmarè yóò bá wa tún ṣe látòní lọ. Nígbà tí Ifá ní bí ròmí bá wọnú omi, ìròmí kàṣà, bí ẹja ńlá bá ba inú omi jẹ́, ìròmí kàṣà tó mi ṣe. Gbogbo ibi tí ọ̀tá tí wọ́n ti lè mọ tàpẹ̀tẹ̀ sí inú ayé wa, àbí ogun kan àbí èkejì tó ti ń ja olódì ẹnì kọ̀ọ̀kan wa lákòókò ọ̀wọ̀, Olódùmarè yóò bá wa tún ṣe. Ọkàn wa yóò balẹ̀, ire wa yóò tó wa lọ́wọ́. Èyí Ifá ní ọ̀sánjá ọ̀run dọ̀pá, àkàtàǹpójákùn ó dọ̀gọ, ègbè lélẹ̀ lè gbé ọwọ́. Adífáfá jíbílù ètò ọmọ aráyò mọ̀ rò láròpin, ajíbílù tọmọ aráyò rò láròpin dalájé, ẹ̀yìn wà kẹ́ni mọ́rò wá pin, ẹ̀yìn wà ajíbílù tọmọ aráyò rò láròpin daláya, ẹ̀yìn wà kẹ́ni mọ́rò wá pin, ẹ̀yìn wà ajíbílù tọmọ aráyò rò láròpin dọlọ́kọ, ẹ̀yìn wà kẹ́ni mọ́rò wá pin, ẹ̀yìn wà ajíbílù tọmọ aráyé rò láròpin donire gbogbo, ẹ̀yìn wà kẹ́ni mọ́rò wá pin, ẹ̀yìn wà. Ẹ gbogbo ibi tí ọmọ ẹ̀dá alààyè abínú obìnrin àbọ̀ gbẹ̀bẹ̀gbẹ̀ bí ẹ̀ tó bá ti ń rò wá pin tán ti ní a ò ní lálùyọ, àwọn ti rò pé ó ti tán fún wa, ẹlẹ́dàá wa yóò mọ̀ gbé wa lékè, ẹlẹ́dàá wa yóò mọ̀ gbé wa lékè, ẹlẹ́dàá wa yóò mọ̀ gbé wa lékè. Ṣejú wọn báyìí láwọn ṣe mọ̀ ṣe rere. Gbogbo ẹnu àròpin wọn Olódùmarè kò ní jẹ́ kó ṣẹlẹ̀ wa lórí. Ọkàn wa yóò balẹ̀, ire wa yóò tó wa lọ́wọ́. Ifá ní ìyẹ̀kú bàtúrú pọ̀n pongolo babaláwo aláṣọ dúró aláṣọ tìkútàrún kan lè rẹ̀ rí àjogún bí kan lè rẹ̀ lílọ wọn ní ó kára ńlẹ̀ ẹ̀bọ ni kò ṣe, ó sì gbẹ́bọ ní abẹ́ òrúbọ, ó sì gbèrú òtẹ́rù ìṣekú jẹ́ ń jó ọ̀yẹ̀kú gbàtúrúpọ̀n, àrùn jẹ́ ń jó ọ̀yẹ̀kú gbàtúrúpọ̀n, gbogbo òbí jẹ́ ń jó ọ̀yẹ̀kú gbàtúrúpọ̀n, ikú kéwékéwé, ikú kàṣàgbàṣàgbà kò ní jẹ́ kíkó pa wá rèwerèwe. A ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ohun tá a jẹ là ń wá, a ò ní pàdé tí ó jẹ wá. Ẹ̀mí wa yóò gùn, ọkàn wa yóò balẹ̀, ire wa yóò tó wa lọ́wọ́. A ó ṣẹ́gun ọ̀tá, a ó rẹ̀yìn òdì, a ó bẹ̀ṣẹ̀ wa járí, ọ̀rọ̀ kan wa yóò balẹ̀ o. Gbogbo ibi tí a bá ti ń dé ẹni yìí la ó mọ̀ jẹ́, a ò ní tẹ́, a ò ní tí, a ò ní tẹ́lẹ́gbẹ́, a ò ní bùkù lọ́gbà. Nígbà tí Ifá ní ọ̀pàpà àràgà wọlé Ọ̀rúnmìlà dífá fún Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà Ifá òmùtí pọ̀ tara, ìsàládé mutí pọ̀ tara, ọ̀pàpà àràgà Ifá òmùtí pọ̀ tara, ọ̀pàpà àràgà. Gbogbo ibi tá a bá ti ń dé, ẹlẹ́dàá wa yóò mọ̀ bá a ṣẹ́gun, orí wa yóò mọ̀ bá a ṣẹ́gun. Ogun ayé, ogun ọ̀run kò ní jà wá, ogun ayé, ogun ọ̀run kò ní jà wá. Ọ̀nà wa yóò là, ire wa yóò tọrun, ọkàn wa yóò balẹ̀, ogun wa yóò ṣẹ́, ogun wa yóò ṣẹ́, ogun wa yóò ṣẹ́. Ogun ayé, ogun ọ̀run kò ní jà wá, olè ayé, olè ọ̀run kò ní jà wá. Nígbà tí Ifá ní ìrì tó wíní tó wíní, ìrì tó wíní tó wíní, ìrì tó wíní kákó adíwá fún Ọ̀rúnmìlà, wọ́n mọ̀ kó bàbá lẹ́rù lọ́dọọdún. Ǹjẹ́ kí la fi mólè so ẹ̀wọ̀n gidigba, ńlá fi mólè so ẹ̀wọ̀n gidigba. Ẹ gbogbo ẹni tó bá lóun mọ̀ gbógun jà wá, olẹ́dàá wa yóò mọ̀ bá fi wọ́n sínú ìgbèkùn, ẹ̀dàá wa yóò mọ̀ bá fi wọ́n sínú ìgbèkùn. Gbogbo tó bá ń gbé èrò ní láburú nítorí tiwa, inú ìgbèkùn ni wọ́n ti mọ̀ bára wọn. Gbogbo tó bá ń gbèrò láburú nítorí tiwa ni ẹlẹ́dàá wa yóò jẹ́ kó máa ṣẹlẹ̀ sí wọn. Ipá ọ̀tá kò ní ká wa, ogun ayé, ogun ọ̀run kò ní jà wá. Ọkàn wa yóò balẹ̀, ire wa yóò tó wa lọ́wọ́.
Ọ̀nà wa yóò là, a ó dẹni àjíkí, a ó dẹni àjíyìn, a ó dẹni àjígẹ̀, a ó di onírè gbólóde ìṣàlù ayé. Ìgbà tí Ifá ní aṣọ funfun ní retí ilé aláró, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní retí ilé kejì dùn abẹ́ni olúbí ọmọ tàbí àkúnbẹ nígbà láì sóko. Ẹni olúbí ni mi, èmi kì í ra àwọn ajé àìra oko ọ̀pẹ̀ mọ́mọ́ jẹ́ ìráhùn àìra oko. Ẹni olúbí ni mi, èmi ra àwọn àyà àìra oko ọ̀pẹ̀ mọ́mọ́ jẹ́ ìráhùn àìra oko. Ẹni olúbí ni mi, èmi ráhùn rí gbogbo àìra oko ọ̀pẹ̀ mọ́mọ́ jẹ́ ìráhùn àìra oko. A ò ní ráhùn ajé, a ò ní ráhùn aya, a ò ní ráhùn ọmọ, a ò ní ráhùn ilé kíkọ́, a ò ní ráhùn ọkọ̀ rírà. Gbogbo oore téèyàn ń ṣe nílé ayé, a ò ní ráhùn rẹ̀. Èrè wa yóò tó wa lọ́wọ́ o, ọkàn wa yóò balẹ̀. Ìgbà tí Ifá ní orí afárá ògbégún jíjó abẹ́ tí ò sí pé ìrìnrìn pé wò adífá fún pankọ̀kọ̀ tí yóò wà dẹni gbangba. Tá a bá lájé, ẹni gbangba là jẹ́. Ifá wa sọ mí dẹni gbangba. Bá a bá láya rere, ẹni gbangba là jẹ́. Ifá wa sọ mí dẹni gbangba. Bá a bá níre gbogbo, ẹni gbangba là jẹ́. Ifá wa sọ mí dẹni gbangba. Ẹlẹ́dàá ẹnì kọ̀ọ̀kan wa yóò sọ wá dẹni gbangba o, a ò ní dẹni kọ̀kọ̀. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣe nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmàrè. Gbogbo ìwúre tí wọ́n ti ṣe fún wa yóò ṣẹ mọ́ wa láṣẹ Èdùmàrè. Ó yá, ẹ̀yin ará lé, abala tọ́pọ̀ sókàn báyìí, abala tá a máa wọnú ẹ̀ báyìí, òun ni abala kíni? Abala Yorùbá ni mí. Ṣé Yorùbá lẹ́yìn? Ó yá, ẹ jálẹ̀ kẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lábala yìí, òun ni àti mọ́ ń kọ́ nípa àṣà, ìṣe àti èdè Yorùbá, nípa àwọn ìpèdè kan bá a ṣe máa ń pè é tí ó kù díẹ̀ káàtó. Abala yìí ni wọ́n ti tọ́ wa sọ́nà, tí wọ́n ti sọ àwọn nǹkan tó yẹ ká máa sọ bó ṣe yẹ ká sọ wọ́n. Ẹ mẹ́yìn kú òun bẹ́ẹ̀, à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bá gbé ó làwùn aláwùn aró. Balùkò yóò láwùn aláwùn òsùn òbí lékelèké ó láwùn afẹ́kúnkúra. Wọ́n làwùn lónìí o. Wọ́n làwùn lónìí, orí mi àfìrè, orí mi àfìrè, orí mi àfìrè. Ire lónìí o, ire lónìí, orí mi àfìrè. Ìbà ni wọ́n kọ́kọ́ fọjọ́ òní ju eré mi dìgbẹ̀yìn. Ìbà lónìí, ìbà lọ́kùnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà. Ewúrẹ́ ló bá wọlé tí ó kàgò irú wọn nídẹ̀ra múso. Àgùntàn bọ̀lọ́jọ́ ló wọlé tí ó kàgò irú wọn nídẹ̀ra múbọ̀lé ya. Wọ́n wọlé lónìí o, mo ṣe bàgò, mo ṣe bà fún onílé, mo ṣe bà fàlejò o. Torí pé bá a bá wọlé, bá lélẹ̀ là kọ́kọ́ kí ẹlẹgbẹ̀rin ìbọn, bá a bá wọ dẹ̀dẹ̀, ìyálé lè là kọ́kọ́ kí elégbèje ìlẹ̀kẹ̀. Mo wọlé lónìí o, mo ṣe bà o. Ìbà ni mo ṣe lónìí, orí mi àfiré, orí mi àfiré, orí mi àfiré. Tó ìbà kábíyèsí Olódùmarè, ọba tó lòun gbogbo, tó ń ṣeun gbogbo, ọba mi àràwò tí wọlé ikú tìpìlẹ̀ tìpìlẹ̀, àgbàlagbà tí forí ọ̀tá lù kónkóló dùgbẹ̀dùgbẹ̀. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí abala Yorùbá ni mí. Èmi rèé, Yorùbá ni mí tòótọ́, ẹ̀yin ńkọ́? Omíkúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Tó èmi lọkùnrin gbọ̀nà tí bàrẹ̀ ẹlẹ́rù, ọkùnrin gbọ̀nà tí bòpò náà jìyàn àgbà ń bàdàn lé Olúyọ̀lé ń bí olè pé jàyò lóyún Ìbàdàn mọ́jà mọ́jà wọn kára àwájú lẹ́rù Ìbàdàn ló Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ṣé ẹ gbàgbé bá a ṣe mọ́ ń ṣe lábala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé? Mo wí pé Yorùbá ni mí nítòótọ́ tọkàn tara, ẹ̀yin ń kọ́? Ohun tó bá ní í ṣe pẹ̀lú àṣà, ìṣe àti èdè Yorùbá, abala yìí láti mọ̀ ń yànnàná rẹ̀, tá a máa ń pàbí, tá a sì máa ń yọ àbìdún rẹ̀. Tó lónìí, kí wàá làfẹ́ gbé yẹ̀wò? Ẹ má ṣe gbàgbé, bóyá ẹ̀yin ní ìbéèrè kan tó ń rú yín lójú lórí àwọn ọ̀rọ̀ tá a bá gbé yẹ̀wò, tàbí ẹni kan tẹ́ ẹ tún fẹ́ ká gbé yẹ̀wò Ní ètò tó ń bọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú àgbàgbé yìí, ó ní kẹ́ ẹ máa fìdáhùn tàbí ìbéèrè ọ̀hún kẹ́ ẹ máa fi ránṣẹ́ sí. Tẹ́ ẹ bá rò wípé ẹ fẹ́ àlàyé sí i lórí àwọn nǹkan tá à ń yànnàná, ẹ̀yin ẹ kọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lórí àgbàgbé yìí, yóò dé sọ́dọ̀ wa, á sì gbé yẹ̀wò, á dá yín lóhùn kí ìmọ̀ yín kó tún lè kún sí i. Bó sì jẹ́ pé àlàyé lẹ tún fẹ́ fi kún sí i, ẹ káàbọ̀. Tó lónìí, kí la fẹ́ gbé yẹ̀wò? Òwe kan wà, kí n sọ pé ẹyọ kan àbí kí n sọ pé méjì, nítorí pé ó dàbí oníbejì ni. Àwa máa ń gbé yẹ̀wò lọ́nà tí ò tọ́. Yorùbá ó ní ọgbọ́n, ìmọ̀ àti òye tó kún dáadáa, torí ẹ̀ la ṣe máa ń sọ pé Yorùbá ni mí. Ìwọ tó bá lọ́gbọ́n, tó nímọ̀, tó lóye, tó jọmọ Yorùbá tọkàntọkàn, taratara, tí gbogbo ara ló fi sọ pé Yorùbá ni mí ní tòótọ́. Kòkòrò tí jẹ̀fọ́, báwo lẹ̀ ṣe máa ń pa á? Mo ti gbọ́ kẹ̀kẹ́ lẹ́nu àwọn èèyàn lóríṣiríṣi, wọ́n á sọ pé kòkòrò tí ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà, tàbí kàn sọ pé kòkòrò tí ń jobì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Báwo wá ló ṣe yẹ kó rí gan? Bí Yorùbá ṣe máa ń pòwe yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ lòwe yìí, ó dàbí pé bèjì ni, ó kàn fẹ́ẹ́ farajọra ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Kòkòrò tí ń jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀n léwé kò sunwọ̀n mọ́. Kòkòrò tí ń jẹ̀fọ́ ó jàre ẹ̀fọ́, ìwọ̀nba ńlẹ̀wé kò ń sunwọ̀n mọ́. Ọgbọ́n, ìmọ̀ àti òye Yorùbá náà fi gbé e kalẹ̀ pé bẹ́ẹ̀ bá débi ẹ̀fọ́ tẹ́ ẹ rí i pé kòkòrò ti jẹ̀fọ́, ìwọ̀n náà lẹ̀fọ́ dá a mọ̀. Téwé ẹ̀fọ́ bá tó nàka, tó nasẹ̀, tó rí gbẹ̀dẹ́gbẹ̀dẹ́, pàápàá jùlọ ẹ̀fọ́ etídò tó rárá gbé omi lẹ́gbẹ̀ẹ́ odò, tó tóbi gbọ̀rọ̀gbọ̀rọ̀, tí ewéko tí kòkòrò bá wá débẹ̀ tó jẹ́, Yorùbá ò ní kòkòrò tí jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀nba òǹlẹ̀wé kò sùn wọ́n mọ̀. Ìyún lápá abẹ́hùn. Ṣẹ̀wárí kejì tó jọ bẹ́ẹ̀, ó ní kòkòrò tí jòbì, inú obì ní gbé, tí àwa èèyàn kàn máa ń dà papọ̀ mọ́ra wọn. Kòkòrò tí jòbì, inú obì ní gbé. Ìmọ̀ àwọn bàbá wa àti ìrírí àti òye tó ní iná fi jẹ́ mọ̀ pé bí àwọn àgbẹ̀ ṣe ń gbọ́ báyìí, wọ́n mọ̀ wípé bí kòkòrò bá jẹ obì, inú obì ni ó wà. Kòkòrò tí wọn ẹ obì tí wọn ò tí ì yọ nínú pádì ẹ̀, tí kòkòrò sì ti jẹ obì tó wà nínú pádì nínú, ṣé ìta? Àìmọye ìgbà àwọn àgbàgbọ̀n bá a ti ṣe ń wì yìí, àìmọye ìgbà ní pádì ó dáa tí ó tutù, ṣùgbọ́n obì tó wà nínú pádì lè ti máa jẹrà. Inú obì ní kòkòrò obì máa ń wà. Òun náà fi sọ pé kòkòrò tí í jobì, inú obì ní gbé. Kòkòrò tí í jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀nba lewé kò sunwọ̀n mọ́. Kòkòrò tí í jobì, inú obì ní gbé. Mo lérò pé ó ti yé yín dáadáa báyìí. Bẹ́ẹ̀ bá wá rẹ́ni tó ń ṣe àṣìpè tàbí àṣìgbékalẹ̀ òwe yìí, ẹ pè wọ́n ṣàkíyèsí, ẹ wí fún, ẹ má bá wọn jà, torí pé èèyàn ò kì í gbọ́n ju tí èèyàn ò bá mọ̀ lọ. Kì í ṣèkà, Olódùmarè ló ṣẹ̀dá wa bẹ́ẹ̀. Èèyàn lè gbọ́n ju tí ò bá mọ̀ lọ. Ẹnikẹ́ni ò sì í ṣe ọ̀gbun ìmọ̀ pé bóyá nú ẹnìkan báyìí ni gbogbo ìmọ̀ sodo sí. Nígbà tí ìjàpá fẹ́ dẹ́rù ẹ̀wò lọ́jọ́ kìíní àná, ilẹ̀ ló mọ̀ ń bára rẹ̀. Torí ẹ̀, tí ẹ bá gbọ́kàn lẹ́nu wa lónìí, kì í ṣe wípé àwa gangan ọ̀hún bóyá ọ̀gbun ìmọ̀ ni wá, rárá o. Ọgbọ́n ìwádìí àti ìmọ̀ lọ́dọ̀ àwọn àgbà ló fún wa láǹfààní láti lè gbé sí gbàgede. Tó tòní rèé o, kòkòrò tí jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀nba lewé kò sùn wọ́n mọ́. Kòkòrò tí jòbì, inú obì ní gbé. Tó àmọ́ bẹ́ ọ̀bẹ ní bẹ̀sù, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹ̀ ń bá ní àmọ́bẹ̀ ọ̀nà kan lọ́lọ́dùmarè níjà dé bá. Tó orí mi lónìí, àfìrè àfìrè àfìrè, orí ìtẹ̀yìn náà lónìí, àfìrè o. Yorùbá ni mí o, tọkàntara. Ìwọ ń kọ́? Títí dìgbà mí ọjọ́ rẹ̀, Omíkúnlé ló kọ bàbá tó bí mi lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Àtúnrìláyọ̀ Olódùmarè, ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sì ní kọ́.
Kí Olódùmarè kó mọ̀ kọ́ àtúnrí wa. Ẹjá lọ bá wọn lókè lọ́hùn lórí ètò Àkèrèkáyé.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala Yorùbá ni mí. Ṣé Yorùbá lẹ́yìn náà? Mo ti rí i dájú wípé ẹ̀yin gan ẹ ti mọ̀ wò pé ah, ṣé Yorùbá sì ní yín lóòótọ́? Ẹ rí i pé ní abala yìí, ibẹ̀ ni wọ́n ti ń kọ́ wa ní èdè, àṣà àti ìṣe Yorùbá. Bóyá àwọn ìpèdè kan wà ní èdè Yorùbá tó jẹ́ wípé àmọ́ ń oyè yín, tó jẹ́ pé àmọ́ ń ṣe mọ̀dàrú rẹ̀ tí à ń pè dáadáa. Abala yìí ni wọ́n ti kọ́ wa. Mo lérò pé eléyìí tí wọ́n kọ́ wa lónìí yìí, ẹ ti fi sí ọwọ́ àlàáfíà yín. Kò sẹ́ni tó gbọ́n tán náà, àmọ́ kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́ ni. Àwa ti wà ní abala tèmi fẹ́ràn ju, abala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, abala tí èmi fẹ́, iyún abala iṣẹ́ oríran mi. Ẹ̀yin kò ti rí i pé mo ti wà níta báyìí. Bẹ́ẹ̀ ni mo lọ bá àlejò mi lálejò ni. Àlejò mi tiẹ̀ ni wọ́n ń gba èmi lálejò lónìí. Táwa lálejò mi, irú iṣẹ́ oríran mi wo tiẹ̀ lálejò mi ṣe? Ẹ wo gbogbo ẹ̀ pátápátá ni ẹ mọ̀mọ̀. Ẹ̀yẹ́ sà tí mo dìde kú òǹbí tẹ́ ẹ wá, ẹ sì mọ́ yín kú òǹbẹ́ ẹ. Ní báyìí, ẹnu oníkàn báyìí là ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà là ti ń gbọ́ mọ́ta. Ẹ jẹ́ kálejò mi ó ṣe àfihàn ara wọn. Ẹ sì kú déédéé àsìkò yìí, àlejò mi.
Ẹ ṣeun.
Ẹ wo ìgbà tí mo tiẹ̀ pè yín pé tọ̀, àlejò mi ò, mò ń kógun bá wa, ah, kò ń sogun, mò ń kó ètò bá wa bá yín o, tẹ ní kí n mọ̀ bọ̀. Ah, inú mi dùn, mo pé ah, ó yá, inú mi dùn. Ẹ wá bá wa kí àwọn ará ilé, kẹ́ sì dárúkọ yín.
Ẹ káàsán gbogbo ilé, orúkọ mi ni Mrs. Òṣòwò. Bẹ́ẹ̀ ti rí, amúnidára ni mò ń ṣe, á dára fún wa.
Tọ́, àmín. Kó tẹ eléyìí gan, eléyìí tẹ̀sán àdúrà ni.
Bẹ́ẹ̀ ni.
Àti bóyá ẹ̀yin tẹ̀ ń ṣe amúnidára yíyan, àwọn tí ń rán aṣọ, kò sẹ́yìn nìkan ni àdúrà ń wá fún, yóò dáa fún gbogbo wa náà láṣẹ Èdùmàrè. Orúkọ náà gíjẹ wo tiẹ̀ ni wọ́n mọ̀ ń pè yín tó yẹ pé wọ́n mọ̀ yín sí?
Tọ́, ìyàwó òṣòwò náà ni.
Ìyàwó òṣòwò aláṣọ.
Ìyàwó òṣòwò ni. Kò síbi tẹ́ bá ti máa béèrè ní àdúgbò ṣọ́ọ̀bù mi bíbá, tẹ́ bá ti lẹ́yìn lọ́dọ̀ ìyàwó òṣòwò tó ń ránṣọ, ibi báyìí náà máa mú yín bọ̀ tààrà.
Ó tiẹ̀ dábàá. Ẹ̀yin ọmọ ìlú bo gan ni ìyàwó òṣòwò?
Ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, ìlú Ondo, Ẹ̀kímògún, ọmọ amúlà méjì ojú ṣẹ̀yẹ.
Ah! Tó bá yẹ pé ọmọ Oǹdó ni mí ni, ó yẹ kí n fún yín ní nǹkan, àmọ́ orí mi ò wú tó.
Bẹ́ẹ̀
Orí mi ò wú tó ni ò ní jẹ́ mú nǹkan lẹ̀ fún yín.
Bá wá kì í sí nǹkan sórí yín máa wá wú ni.
Ìkòkò yìí sọmọ Oǹdó náà ni. Ẹ̀yin tá bá wá tiẹ̀ sọ pé kàkà ní méní méjì, àwọn iléèwé wo gan ni ẹ lọ láti ìbẹ̀rẹ̀ títí di àkókò tá a wà yìí?
Ah, mo lọ primary school, mo lọ secondary school, mo lọ nǹkan tó ń pè láyà institution, mo ka NC, kódà mo ka B.Ed.
Àwọn Láti primary school, orúkọ àwọn iléèwé wọn.
Àdẹ̀ṣetán. Primary school mi, ìlú Ọ̀rẹ́ ni mo ti ṣe, King Emmanuel Nursery and Primary School nílùú Ọ̀rẹ́. Secondary school mi náà, ìlú Ọ̀rẹ́ náà mo ti ṣe, ìyẹn Our Saviour Secondary School, ibẹ̀ mo lọ. Nígbà tí mo máa wọ iléèwé gíga, mo ṣe ní Adéyẹmí College of Education ní ìlú tá a wà yìí. Ibẹ̀ mo ti ṣe NC, mo dẹ̀ ṣe B.Ed náà papọ̀ nílùú
Ní iléèwé Adéyẹmí, níbi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ àwọn olùkọ́, ibẹ̀ ni ẹ ti kọ́kọ́ ṣe NC yín.
ní Adéyẹmí College of Education. Olùkọ́, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ tún ṣe yùn tán, ẹ tún bọ́ sí degree. Ọ̀dà ká wá tiẹ̀ wá wò, ká wá mú iṣẹ́ gangan pọ̀n báyìí látàrí iṣẹ́ tí ẹ̀ ń ṣe, ìyún iṣẹ́ aránṣọ, òun ni ẹ pè ní iṣẹ́ oríran yín títí yín, torí èmi bí mo ṣe jókòó yìí, Ọlọ́run ò pin déédéé ká sọ̀rọ̀ yìí ní ti tèmi ìránṣọ.
B.Ed, bẹ́ẹ̀ ni.
Nípa iṣẹ́ oríran mi tí ẹ̀ ń ṣe yìí, tá a bá wá ní ká wò ó, bó gan lẹ ṣe bẹ̀rẹ̀, ọkọ̀ bo lẹ wọ̀, àbí sọ́kadà lẹ gùn ni, àbí kẹ̀kẹ́ ló gbé yín dé ibi tẹ́ ẹ dé? Ọ̀nà bò lẹ gbà? Ṣé kọ́nà ni àbí ẹ lọ sàn, ẹ lọ straight tẹ́ ẹ fi wá já sí ibi tí ẹ já sí yìí?
Ṣé ẹ rí ìfẹ́ tí mo ní sí Kí èèyàn máa múra dáadáa, òun ló jẹ́ kí n wọ iṣẹ́ yẹn. Àkọ́kọ́ ibi tí ìfẹ́ mi ti bẹ̀rẹ̀ ni pé ọjọ́ tí mo mú aṣọ fún amúnidára kan tó wá rán tó bà á jẹ́, mo wá wò pé, ah, aṣọ ṣe wá rí báyìí, bó bá dẹ̀ ṣe mí ni mo rán báyìí ni màá ṣe ṣe, bí màá ṣe ṣe lélẹ̀, bí màá ṣe ṣe lélẹ̀. Ibi tí mo ti máa lọ kọ́ṣẹ́ yìí, èmi sì ní dẹ̀ ní tí n bá máa múra, mo mọ bí mo ṣe máa ń combine tí màá fi eléyìí pọ̀ mọ́ eléyìí tó sì máa jọjú. Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí í nífẹ̀ẹ́ sí iṣẹ́ amúnidára nìyẹn tí mo sì bẹ̀rẹ̀. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn náà, ṣe ló rí bákan, kò rọrùn náà, àmọ́ torí pé mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ yẹn, òun ló jẹ́ ń bẹ̀rẹ̀.
Bóyá àwọn ilé ọ̀dọ̀ ẹnìkan lẹ gbà kọjá ni o, bóyá láti bí ọdún báyìí kó tó wá di wípé ẹ tiẹ̀ wá dá dúró, bẹ́ẹ̀ ṣe rin àwọn ìrìn àjò ń.
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ ní 2000, November 2010 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ ní ìlú Ọ̀rẹ́ ńgbà yẹn. Ọ̀gá mi ìlú Ọ̀rẹ́ ló wà. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, abẹ́ ọ̀gá mo ti ṣiṣẹ́, mo dẹ̀ ṣiṣẹ́ fún ọdún 2.5 ní abẹ́ ọ̀gá mi ni mo ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà tí mo parí ojúlówó iṣẹ́ tán, mo serve, wọ́n máa ń pè ní service.
Ẹ lọ ṣe àgùnbánirọ̀.
Kì í ṣe service, àgùnbánirọ̀.
Èwo tó ní service?
À fi iṣẹ́ yẹn, à fi sin ọ̀gá, àmì wípé mo ti mọṣẹ́, kí n wá ṣe iṣẹ́ fún ọ̀gá.
Ẹ tún sin ọ̀gá yín lẹ́yìn ìgbà tẹ́ bá ti sọ pé ẹ ti mọṣẹ́ tán o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, mo ṣe iṣẹ́ yẹn, mo sin ọ̀gá mi, mo sin ọ̀gá mi fún oṣù 3 kí n ṣe tó wá gba páálí. Ṣùgbọ́n kì í ṣe kété ìgbà tí mo ṣe tán náà ni mo gba páálí. Bí mo ṣe ṣe tán, mo wá iṣẹ́ lọ, mo ṣiṣẹ́ díẹ̀. Torí àárín ìgbà yẹn ni strike, mo ti ṣe tán NC, strike wá wà ká tó wọ degree. Àǹfààní yẹn ni mo lò. Mi ò fi àǹfààní ṣeré rárá, mi ò sùn sílé tàbí kí n dúró pé ó dìgbà tán bá call off strike. Àǹfààní yẹn òun mo fi kọ́ṣẹ́. Ìgbà tí mo dẹ̀ resume fún degree mi, mo sì ń lọ bẹ̀ títí tí mo fi ṣe tán.
Ẹ sọ wípé nígbà tẹ́ sin ọ̀gá yín tán, kì í ṣe ìgbàngàn náà ni wọ́n tó fún yín ní pálí. Ẹ tún lọ, ṣé ẹ tún nílò láti tún lọ ṣiṣẹ́ owó ni àbí?
Owó la máa fi ṣe freedom. Ẹ mọ̀ pé àti gba pálí kì í ṣe ọ̀fẹ́, kò sí nǹkan tó rọrùn. Kódà àwọn èèyàn tó kàwé gan tó lọ léèwé, owó ló sàn. Ẹhẹ́n, tó bá ń fúnyàn lọ́fẹ̀ẹ́, èèyàn ò ní mọ iyì ẹ̀. Ẹhẹ́n, so mo ní láti ṣiṣẹ́ lọ láti wá owó tí màá fi ṣe
Lórí pé iṣẹ́ yìí ó ṣàwùyìn ṣá, gbogbo nǹkan tó rọ̀ mọ́ lẹ wò wípé ah hey, nǹkan tó bá mọ̀ gbà ni á fún. Nínú iṣẹ́ amúnidára iṣẹ́ mọ̀ pé àwọn míì ìmọ̀ ìpele tí ẹ̀yin wà, bóyá aláwọn kan tó jẹ́ wípé tọkùn ni àwọn yà sí, a ní ọkùnrin náà tó sì jẹ́ pé aṣọ́bìn ni òun yà sí, àwọn míì tọmọdé. Èwo ni ẹ̀yin ń ṣe gangan nínú iṣẹ́ yìí?
Ah, tóbìnrin ni mò ń ṣe. Kò sírú aṣọ obìnrin tí mi ò lè rán dé ara wedding gown àti tọmọdé, eléyìí tó ń pè ní ball gown, simple gown. Kò sí oríṣiríṣi ẹ̀ tí mi lè rán dé aṣọ tìbílẹ̀, irú eléyìí tẹ̀ ń wọ̀ olóòtú, àti dé aṣọ tí Gẹ̀ẹ́sì à ń wọ, èmi ní pencil skirt, straight skirt, àwọn shirt oríṣiríṣi. Tó bá ṣáà ti jẹ́ tóbìnrin, kò sára tí mi lè fi dá.
Tóbìnrin bóyá tọmọdé àbí tàgbà, gbogbo ẹ̀ lẹ́yìn kó pọ̀, ọ̀nà kó wọjà ẹ ṣàkó gbogbo ẹ̀ pọ̀.
Àgbà, ò bá ṣàmọdé
Nígbà tẹ́ parí ní iléèwé gíga, ìyún nínú ọgbà tí wọ́n ti ń kọ́ àwọn olùkọ́, Adéyẹmí College of Education, kí tiẹ̀ lẹ kọ́ jáde? Ṣé bí wọ́n ṣe ń ránṣọ náà lẹ lọ kọ́ ń bẹ̀ ni àbí kí lẹ kọ́ jáde ń bẹ̀?
Rárá o, kì í ṣe bí wọ́n ṣe ránṣọ o. Wọ́n máa ń pe course yẹn ní guidance and counseling, ìgbàníyànjú.
Àwọn tí máa ń gbani nímọ̀ràn níyànjú.
Nímọ̀ràn níyànjú ní school. Iṣẹ́ tí mo kọ́ jáde ní degree mi nìyẹn. Mo dẹ̀ ní B.Ed nínú iṣẹ́ yẹn. Ṣùgbọ́n torí bí orílẹ̀-èdè wa yìí ṣe rí, a rí kódà kí èmi ò dúró de iṣẹ́ ìjọba o, ṣùgbọ́n ká tiẹ̀ rí àǹfààní láti fi hàn pé pálí yìí mo gbà jáde, mo fẹ́ fi ṣe iṣẹ́ Tàbí mo fẹ́ lò ó kán bá lè mọ ohun tí mo kọ́ jáde. Kò sí irú àǹfààní bẹ́ẹ̀ ni torí irú orílẹ̀-èdè tá a bára wa yìí. Mo dẹ̀ ń gbàdúrà kí nǹkan kó ṣe ẹnu re ju eléyìí lọ lórílẹ̀-èdè wa.
Àmì àṣẹ Èdùmàrè. Ó tiẹ̀ dá gẹ́gẹ́ ọmọkùnrin ni wọ́n máa ń sọ pé kò dáa kí ọmọkùnrin dúró lélẹ̀ ta wà yìí gan, kò dáa kí ọmọbìnrin gan náà kò gbúdọ̀ sùn kó tẹ̀rẹ̀ pẹ̀.
Ọmọbìnrin gan ò gbúdọ̀
Gbogbo wa ni a mọ̀ ṣe jámọ́jámọ́ tí gbogbo ó fi sẹnu re tí yóò fi dojú ara wọn. Tá a bá sọ pé kàkà ní méní méjì, yóò tó bí ìpínlẹ̀ mélòó bóyá tí àwọn oníbàárà yín wà, àbí orílẹ̀-èdè mélòó tó jẹ́ pé iṣẹ́ yìí gan ti gbé yín dé?
Ah, àwọn oníbàárà mi, iye tó pọ̀ jù online business ni mo fi ń ṣe. Tí n bá ránṣọ fún wọn, irú mo láwọn customer l'Ékòó, kódà mo lẹ́yọ̀ kan gan l'Abuja, ń bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, mo pack ẹ̀, màá fi rán DHL, tàbí tó bá jẹ́ eléyìí tí mọ́tò lè gbé lọ, màá fi rán mọ́tò lọ.
Bí ẹ ṣe ń ṣe náà nù.
Bẹ́ẹ̀ ni.
Kò tí ì sí orílẹ̀-èdè bóyá yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, bóyá àwọn kò
Yìí tí tó yẹn, mò ń gbàdúrà kí n débẹ̀ yẹn Àmín,
tó ẹ sì débẹ̀, ẹ jù bẹ́ẹ̀ lọ láṣẹ Èdùmàrè. Ṣé mo pé kò sí bí iṣẹ́ òun ó ṣe wà ẹ̀yìn, kódà ètò tiẹ̀ rọrùn jù, àmọ́ kò síṣẹ́ tó rọrùn jù gan náà. Àmọ́ iṣẹ́ tá a bá wà tẹ̀ wá tó sọ wípé iṣẹ́ yìí rọrùn, kí ló wà ń bẹ̀? Yóò mọ ní àwọn àdojúkọ kọ̀ọ̀kan. Irú àwọn àdojúkọ wo gan ló wà nínú iṣẹ́ amúnidára yìí?
Ah, oríṣiríṣi àdojúkọ ló wà ń bẹ̀, ṣùgbọ́n torí pé mo ti ní ìmọ̀ ìyẹn wọ́n ń pè ní advanced knowledge, ìmọ̀ ìwé, ó jẹ́ kó rọrùn fún mi. Tá bá rí nǹkan tí ò yé mi nínú iṣẹ́ yẹn, tí n bá ti gbé fóònù mi, tí n bá ti ṣí, tí mo ti béèrè fún, ìmọ̀ tún máa fi kún ìmọ̀ tí n bá ní. So kò jẹ́ kí iṣẹ́ yẹn kó nira púpọ̀ púpọ̀ fún mi. Kódà tá a bá tiẹ̀ rí style tó ṣẹ̀ jáde, ẹnu kí n kàn rọra wò ó ní orí ẹ̀rọ ìlérò mi, kí n dẹ̀ wo nǹkan tán bọ́n ṣe ṣe, bá ń ṣe ṣe, n bá dẹ̀ ti pin gbìyànjú ẹ̀ ní ṣọ́ọ̀bù mi, before kí n tó mọ̀, mo ti ṣe.
Òótọ́ tí ẹni kò sí iṣẹ́ tó jẹ́ pé ó dúró lójú kan.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe ń pọnmi gan ní ayé ìjọ́un, ó ti yàtọ̀ bí wọ́n ṣe ń ṣe é ṣe. Èyí ò mọ̀ kọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́, èyí ò mọ̀ kọ́ ìmọ̀ kúnmọ̀ náà ní ìdojúkọ iṣẹ́ gangan nù. Àmọ́ tá a bá fẹ́ sọ pé àwọn àdojúkọ tẹ̀ ń bá pàdé lọ́dọ̀ àwọn oníbàárà yín, àbí bóyá àwọn irinṣẹ́ tẹ̀ ń lò, ṣé àwọn àdojúkọ kankan wà lára wọn?
Ah, ó wà o. Iye tó ṣe bàbá ń bá rẹ̀ ni bóyá torí ibi tí a wà yìí, púpọ̀ nínú wọn, wọn ò lóye tó bí aṣọ rírán ṣe jẹ́. Ẹlòmíì kàn rò pé ká kàn ránṣọ, ká wọṣọ ni. Tá a bá sì ń wò lórí ẹ̀wọ̀ lérò yẹn, ohun tó wà nínú aṣọ ó ju ìyí tó ń bẹ́ ń ta aṣọ. Tá a bá sì ní ká gbẹ bó ṣe rí, ọ̀pọ̀ ni ò sí owó láti san irú style yẹn. Nígbà tán bá dẹ̀ mú oye tán ní wá, tá a bá wá rán bí àpò wọn ṣe rí, wọ́n á wò pé á ṣe bí ìdí eléyìí yọ bọ́bọ́, ìdí eléyìí ṣe báyìí.
Nǹkan tí mo fẹ́ sọ ni àwọn míì ò mú àwòrán wá tó jẹ́ pé ẹni tó wọ̀ bó ṣe rí rè. Bọ́nà ẹ mọ̀ pé Ọlọ́run ò sì dá wa bákan náà, irú èmi yìí ó yé yín.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mo wá mú àwòrán tó mo wá ní kí ló dé tí mi ẹ sì nílé fẹ́ sọ pé àǹtí ò ẹ̀ ní òótọ́ ni àdójúkọ ẹ sáà sì lè sọ pé ẹ tún dá torí pé Amúnidára la pè yín, àpè yín ní Wọ́n sọ pé atúnidá ni.
Tí mi Bẹ́ẹ̀ ni. Ó ti dára fún wa.
Kọ́lọ̀ kúkú mọ̀ ṣàánú wa. Wọ́n sọ wípé atúnidá ni yín. Ṣe mọ̀ bí nǹkan tó yẹ pé yóò mọ kọ̀yàn lóminú, yóò fẹ́ domi tútù sí yàn lọ́kàn gbá mi pé ṣé mi ò sì lè ṣiṣẹ́ yìí mọ́ bó ṣe wà náà ni pé ọjọ́ mi ò wà tó jẹ́ wípé ẹ wò pé ṣé lórí kárán sọ yìí náà, ibi aṣọ yìí ìta tán síbẹ̀ ni o. Ìjẹ́ irú ọjọ́ tiwa tó jẹ́ wípé ìwúrí gidi bóyá láti ọ̀dọ̀ àwọn oníbàárà yín tó jẹ́ pé inú yín dùn tẹ̀ wò pé èmi ti dé ibi tí wọ́n gbẹ́rù mi kà, ṣé irú ọjọ́ náà wà?
Ah, ó wà o, ó wà. Mo sì ní àpẹẹrẹ kan. Mo ní oníbàárà kan, èyí tí mo ló wà l'Àbújá yẹn, kò sígbà tó bá ti pè pé òun nílò aṣọ, inú mi máa ń dùn ni, nítorí ó máa ń ṣetán láti ná owó ẹ̀ kó rán aṣọ bó ṣe fẹ́ ẹ. Èmi náà màá sì bá gbẹ bó ṣe fẹ́ ẹ. Bá ti gba aṣọ yẹn báyìí, gbogbo bó bá ṣe rí náà ni màá sì fi Àtagbára àtayọ̀ àti gbogbo ẹ̀. Ó sì máa ń jẹ́ kí style yẹn kó ṣe kí ni, kó wù púpọ̀ púpọ̀ jù.
Torí ẹ ti sọ wípé ọbẹ̀ tó dùn, owó ló pa.
owó ló
Kódà kó tiẹ̀ ń ṣe níbi aṣọ rírán nìkan gan. Torí bí kúṣẹ́ sì ní mú rí iṣẹ́ yá, bí oníbàárà bá ṣe sanwó sí dáadáa, àìgbówó pé ẹni yìí sì sanwó o. Mọ̀ jẹ́ ń ṣiṣẹ́ jàǹbá fún, jẹ́ tètè ṣiṣẹ́ kó jẹ́ wípé owó tó ná sí ibi nǹkan tí ó ṣe, inú tiẹ̀ gbọ́ mọ̀ pé owó mi hàn lára irú nǹkan yìí. Kó tiẹ̀ tó di wípé ẹ ṣe ìgbéyàwó, kó tó di pé wọ́n gbé yín yàwó, mo lérò pé ìgbà yẹn náà ni ẹ ti ń kọ́ iṣẹ́ télọ̀ yìí. Nígbà tí ẹ wá tí ẹ fẹ́ bẹ̀rẹ̀, tí tẹ̀ wò wípé nǹkan tó wù mí leléyìí tí mo fẹ́ mọ kọ́, ọwọ́ wo gan ni àwọn òbí yín fi mú un? Ìhà wo ni wọ́n kọ sí? Ṣé wọ́n wò pé tó ti lọ sí iléèwé, ó wá ríṣẹ́ kankan kọ́? Ṣé mọ̀ pé àwọn tí ti rán aṣọ yìí, wọ́n wò pé àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ tùpẹ̀ ni wọ́n rán, ojú wo ni wọ́n fi wọ́, ọwọ́ wo ni wọ́n fi mú yín gbà wọ́n?
Òbí mi jẹ́ nìkan tó jẹ́ pé tó bá wò pé ṣé nǹkan tó wù ọ́ nìyẹn, lọ ṣe. Lóòótọ́ lóòótọ́ wọ́n lọ́ra láti fààyè fún mi nígbà yẹn. Torí nígbà mo sọ fún wọn pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ télọ̀, wọ́n wò pé ṣé o ti wá rọra ẹ pé ò lè ríṣẹ́ tó bá ṣe tán ni? Mo ní kí dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ o, torí pé ó wù mí ni. Ìgbà tán dẹ̀ tí ló wù mí, wọ́n yọ̀ǹda mi kí n lọ. Wọ́n ní ṣùgbọ́n wọ́n jẹ́ yé mi pé gbogbo nǹkan tó máa máa ṣe tó bá máa gbà, ìwọ ló, Ìwọ ló fún un.
Ló fún.
Ìgbà tí mo dẹ̀ mọ èrò ọkàn mi sí, mo sì fi gbogbo ara jì. Bó tẹ̀ jẹ́ pé kò rọrùn lọ́dọ̀ ọ̀gá, kò sí iṣẹ́ tó rọrùn.
Bẹ́ẹ̀ ni.
Torí ìdojúkọ lọ́dọ̀ ọ̀gá ńgbà yẹn, kò rọrùn. Kò rọrùn. Ṣùgbọ́n torí pé mo mọ nǹkan tí mò ń wá, mo forí tì. Mi ò wo gbogbo ìdojúkọ yẹn bí ìdojúkọ. Mo wò gẹ́gẹ́ bí pé ó mú mi mọ iṣẹ́ yẹn sí. Ṣe ló ń mú mi dàgbà, ó sì mú mi gbọ́n sí nínú ẹ̀. Òun ló jẹ́ kí n lè yege nínú iṣẹ́ yẹn ńgbà yẹn.
Àmọ́ báyìí, nígbà tí ẹ wá ti di ìyàwó ẹnìkan tí wọ́n ti gbé yín sílé, bó ni ẹ ṣe ń tò ó, tí ẹ ṣe ń tọ́jú ilé, ẹ tún wá síbi iṣẹ́? Ṣé mọ̀ pé àkókò, pàápàá jùlọ àkókò ọdún tá a bá ti wọ, tá a bá ti fẹ́ mọ wọ inú ọdún lọ báyìí ni àwọn aránṣọ báyìí tó jẹ́ wípé wọ́n mọ dòru, ẹlòmíì ṣọ́ọ̀bù ni ó sùn. Bó ni ẹ ṣe lè ń to ilé tí kò sì pa kán là?
Ọlọ́run ló ń fún wa lọ́gbọ́n yẹn. Torí kò rọrùn lóòótọ́, tí n bá níṣẹ́ tó pọ̀ kì í rọrùn lóòótọ́. Àmọ́ mo ní irinṣẹ́ sílé. Mi ò jẹ́ kí iṣẹ́ mi kó pa ilé mi lára. Torí mi ní fẹ́ nǹkan tọkọ mi máa máa sọ̀rọ̀ sí.
Sọ̀rọ̀.
Tí n bá ti ṣiṣẹ́, tí n bá ti pé iṣẹ́ kánjúkánjú ni, màá kó yòókù, màá kó lọlé. Bí mo ṣe to ṣọ́ọ̀bù mi náà, mo ṣe to ilé mi bẹ́ẹ̀. Mo láyè kan náà tó jẹ́ pé bí ṣọ́ọ̀bù ni náà lé. N bá ti délé, kò sí nǹkan tí mo fẹ́ lò. Mi ì mú scissors, mi ì mú gbogbo ẹ̀ wà nílé. Màá tún délé, màá continue, màá tẹ̀síwájú nínú iṣẹ́ yẹn. Bí mo ṣe ń ṣe nìyẹn. Kò dẹ̀ ní, kò mú ìjà dání, kò mú wàhálà dání. Mò ń ṣe ilé, mò ń ṣe iṣẹ́ mi.
Àwọn náà wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, ọgbọ́n tẹ́ kúkú mọ̀ fi tò bá ń tọ́lọ̀ mọ́ bá yín fi tò, Olódùmarè ó mọ̀ fún yín.
Àmín.
Ẹ̀yin ará ilé, a sì wà ní orí ètò. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ já dókè lọ́n ká lọ rè mú mi ná. Ẹ má yín kú òǹbẹ̀, ẹ mọ́ dìde kú, à ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, orí ètò yín, ètò wa, ètò Akirikáyé ní abala iṣẹ́ oríran mi. Òun náà ni a wà, èmi àtàlejò mi tó yẹ pé àwọn ni wọ́n gbà mí lálejò àti ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ látàárọ̀. Amúnidára làlejò mi, iṣẹ́ aṣọ ríran ni iṣẹ́ oríran mi wọn. Bí àwa ṣe ń sọ bọ̀, mo béèrè wípé bí ọkọ yín, ọwọ́ tí wọ́n fi mú ẹ sì sọ pé wọ́n gbà yín tọwọ́, wọ́n gbà yín tẹsẹ̀tẹsẹ̀. Ẹ̀yìn tí a bá wá tiẹ̀ sọ wípé ká sọ ní méní, ká sọ ní méjì, ó tó bí ọdún tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tó jẹ́ pé ẹ̀yin nìkan, ẹ mọ̀, wọ́n mọ̀ sọ pé ó kú ọkọ̀ lọ́hùn tó yẹ pé ó kú ẹ̀yin ẹ̀ sí lábẹ́ ọ̀gá kankan, ó tó ọdún bíi mélòó báwọn?
Ah, láti 2015 dìwòyí, ó jẹ́ ọdún 7 bẹ́yẹn.
Ah, ọjọ́ náà tànà. Ọmọ tí wọ́n bí gan ní ọdún 7 báyìí, mélòó ló kù? Ó ti parí iléèwé gíga gan. Ah, ọjọ́ náà tànà, ó tànà. Ṣé wàá mọ̀ wípé àwọn iṣẹ́ kan wà tó jẹ́ wípé iṣẹ́ oríran mi títẹ́ni ni? Àwọn iṣẹ́ kan wà tó jẹ́ wípé ebi ló lé wọn débẹ̀. Kò yé yín? Ṣé iṣẹ́ tẹ̀yin ń ṣe yìí tó jẹ́ pé ẹ sọ pé iṣẹ́ oríran yín ni, ìjẹ́ iṣẹ́ tó tiẹ̀ lówó lórí ni?
Ah, ó lówó lórí o. Iṣẹ́ yìí ó lówó lórí dáadáa. Ah, iṣẹ́ yẹn bó ṣe lówó lórí tó, ó tún wá depend lórí bí ibi tá a bá dúró sí, bó bá ṣe gbà á sí. Ẹ mọ̀ pé téèyàn bá wà níbi tí wọn ò fi gbogbo ara gbà mọ̀ nípa aṣọ, bọ́n bá ṣe wà ńbẹ̀ náà náà ṣe máa máa ná.
Aṣọ.
Ṣùgbọ́n tẹ bá wà níbi tán ti mọ̀ nípa aṣọ, kódà tẹ bá mú style jáde, tẹ sọ fún wọn pé à, aṣọ yìí gbogbo ẹ̀ nǹkan tí yóò ná yín ₦25,000 ni o. Àwọn tó ti ń wọ aṣọ tó jẹ́ pọ́n mọ̀, ó ti yé wọn nǹkan tó wà ńbẹ̀.
Yóò ti yé wọn.
Ẹ̀hẹn, ó lówó lórí ṣùgbọ́n ó tún wá fì sí ibi tí èèyàn bá tún wà
èèyàn bá tún wà ni ó máa ní ṣe bí owó òun bí ó ṣe pọ̀ sí.
bó ṣe máa ṣe sí.
Ẹ ṣe mọ̀ pé àwọn iṣẹ́ kan náà sì tún wà tó jẹ́ pé béèyàn ṣe ń ṣe gan-an, èèyàn tí mo fọkàn gbàdúrà pé wọ́n lọ ẹlẹ́dàá mi, mọ̀ jẹ́ kọ́mọ mi ó ṣe irú iṣẹ́ yìí. Ìyún ni pé irú iṣẹ́ kò ṣe fi lé ọmọ lọ. Ṣé irú iṣẹ́ yìí, ṣé iṣẹ́ tó ṣe fi lé ọmọ lọ ni tó ṣe fi yàn gan ni?
Ó ṣe é fi lé ọmọ lọ́wọ́ torí àwọn tó ṣe bí àwòkọ́ṣe fún mi, òun ni àwọn tó ṣe Polo Ralph yìí. Tailor kan ló rán. Àwọn tó ṣe Gucci, tailor kan ló rán. A lè fi irú àwọn yẹn wé irú ẹ tiwa yìí. Ṣùgbọ́n àwa ń lépa láti dé irú bẹ̀ yẹn. Irú iṣẹ́ tó ṣe fi lọ́mọ lọ́wọ́ ni tá a bá ní owó, gbogbo ọ̀nà tó táwọn tó ti lóko lóko wọ̀nyí tán gbà, á fi lé ọmọ lọ́wọ́, á fowó sí, á sì jẹ́ kọ́mọ kó mọ̀ sí nípa ẹ̀.
Àwọn tó ti lóko lóko.
Kẹ́ ẹ tó mọ̀, kódà kò ní jẹ́ tailor bó ṣe ń jẹ́ tailor yìí, ó máa jẹ́ nǹkan tó lóyìnbó ń pè ní brand name.
Ó kọ́ tó jẹ́ wípé ó gbayì, ó gbẹ̀, tó jẹ́ wípé ó ti dá dúró, tó jẹ́ àwọn èèyàn ti mọ̀ dáadáa. Àlejò mi, ẹ wò, inú mi ti ẹ̀ dùn pé nígbà tí mo ní mo fẹ́ wá ẹni mọ̀ bọ̀. Ẹ̀yin ará ilé, ẹ ti ń gbọ́ tí èmi àtàlejò mi tá a ti jọ ń sọ̀rọ̀ láti ẹ̀ẹ̀kan. Àlejò mi, mo wá tiẹ̀ fẹ́ kí ẹ gba àwọn ará ilé nímọ̀ràn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ṣé mọ̀ pé nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ àtìgbà tẹ́ ti wà, tẹ́ ti lọ léèwé, òun lẹ bẹ̀rẹ̀, tẹ́ sì kó gbogbo ẹ̀pọ̀ tí kò dí kan lọ. Wọ́n fẹ́ kẹ́ ẹ gba àwọn ọ̀dọ́ náà nímọ̀ràn. Bí irú àkókò tá a wà yìí tó jẹ́ pé kò ṣiṣẹ́ lórílẹ̀‐èdè wa, kí ni àmọ̀ràn yín fún wọn?
Ah, ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè wa ni pé kán má fi àkókò kankan, kán má fi ṣòfò rárá. Torí nísìnyí báyìí tí strike tiẹ̀ ti wà yìí, èmi ń retí kí àwọn ọ̀dọ́ yẹn kán má sùn sílé, kán lọ wáṣẹ́ kan kọ́. Nǹkan tó bá mọ̀ pé o lè ṣe dáadáa, lọ kọ́ níbi tí wọ́n bá ti ń ṣe. Ọmọ mi bá báyìí, bó ṣe gbọ́ludé yìí, ó máa mú agolo, a máa fi fọ́ mọ́tò àbí kó gbé TV daddy ẹ̀ kó máa tú. Ẹ ti mọ̀ pé irú yẹn tẹ́ bá fi sí ọ̀nà electronics, á mọ̀ ń ṣe. Kì í ṣe èèwọ̀ tán bá fi ọmọ sídìí iṣẹ́ nǹkan torí àmọ́ ibi tó rí ń gbé ni lọ. Oríṣiríṣi nǹkan ló dẹ̀ làyàn, ló lè làyàn. Téèyàn bá ti ní òye yẹn, ó ní òye kan tọ́lọ́run fi sínú ènìyàn. Téèyàn bá ti ń, tó ti ń ṣe ohun sí ìlànà òye yẹn, kó lọ fi ìmọ̀, kó lọ fi ṣe kíni, kó lọ fi kún, kó fi gbé sókè.
Kó lọ fi gbé sókè.
Ọlọ́run dẹ̀ máa bùkún iṣẹ́ ọwọ́ ẹ̀. So ká má fi àkókò ṣòfò. Kò sí nǹkan tó ń jẹ́ eré, kò sí nǹkan tó ń jẹ́ holiday. Àǹfààní tá a bá ti ní, ká gbìyànjú láti lò ó, láti fi kọ́ nǹkan kan, ká fi ṣe ìmọ̀ tá a bá ní kì í dòbu o, kì dẹ̀ ń kú, kì dẹ̀ ń kúrò lórí, ó máa ń wà ńbẹ̀ ni. Tọ́lọ́run bá dẹ̀ sì fi bùkún sí, ó máa ń sọ̀yàn di lílá.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ láti ẹnu àlejò mi yìí, pàápàá jùlọ àwa ọ̀dọ́. Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ, wọ́n ní ẹ kàn mọ́ jókòó lé, ẹ wá nǹkan ṣe sí i. Nǹkan tó bá wù ọ́, tó wò wípé ó rọrùn fún ọ, tó ní interest, kí n sọ bá wọn bí àṣà àwọn eléèbó, tó yẹ kó wù yín, ẹ lọ kọ́. Kò sì sí ọwọ́ tí Tí ò mọ̀ wúlò, kò sí sí ọwọ́ tí ò jáwó. Àlejò mi sọ wípé iṣẹ́ amúnidára yìí pé àwọn ni wọ́n mọye mílíọ̀nù mílíọ̀nù tí wọ́n kó ń di rẹ̀. Ìwọ náà lọ wá kan ṣe lọ ṣe kan. Ní àkókò yìí, ǹjẹ́ ìwọ náà wá tiẹ̀ jẹ́ oníṣẹ́ ọwọ́, àbí o tiẹ̀ jẹ́ ni tó tiẹ̀ níṣẹ́ oríran mi kan, bóyá eléré orí ìtàgé ni ọ́ àbí akọrin, bóyá hip hop, orin tí ò bá jẹ́ tó jẹ́ wípé o mọ̀ pé iṣẹ́ oríran mi ẹ̀ ni, tí ò ṣe pé bóyá ebi ló lé ọ dé bẹ́ẹ̀ o, tó jẹ́ pé o ti ṣe, ó ti tó bí ọdún mélòó tó ti wà nídìí iṣẹ́ òun, tó jẹ́ pé iṣẹ́ òun ó ti ń sọ ọ́ déèyàn bọ̀, bí àlejò mi àti iléèwé, nígbà wọ́n parí iléèwé wọ́n tún gbé wọn níyàwó ńbẹ̀. Ẹ rí i pé ó pọ̀. Ìwọ náà wàá fẹ́ ká gbé ọ wá sórí ètò. O fẹ́ fi iṣẹ́ tó ń ṣe òun, o fẹ́ fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bálejò mi ṣe ṣe lónìí yìí. Mọ́rìn jìnnà, ìwọ sáà ti kàn sí nọ́mbà tí ń lọ ní abẹ́ amóhùnmáwòrán wa yìí. Ẹ á mọ̀ bí bá ṣe gbé yín wá, tẹ́wàá fi iṣẹ́ tó ríran yín òun, tẹ́wàá tó fi la àwọn ọmọ aráyé, tẹ́ fi là wọ́n lọ́yẹ̀. Àlejò mi, ẹ wò, inú mi dùn pé nígbà tí mo sọ pé mò ń bọ̀, ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ẹ ṣeun, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Ṣé wàá rí ìkankan nínú irinṣẹ́ yín báyìí, wọ́n ní dojú ìjà kọ yín láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí ní ó mọ ọdún, bẹ́ẹ̀ bá ṣe ń kàn ní ó mọ sí. Àwọn orílẹ̀-èdè tó yẹ pé ẹ ti ń wò pé ah, Amẹ́ríkà mo fẹ́ rán sọ débẹ̀, gbogbo èròǹgbà yín ni ó wà sí mùúṣẹ. Àwọn ìlú tí ẹ wà tó ti ní àwọn òǹbàrà, ẹ láwọn òǹbàrà ń bẹ̀ láṣẹ Èdùmàrè. Inú mi dùn wípé mo fẹ́ wá tẹ̀ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò, ẹ sọ wípé ẹ kú lé, kò ní dákẹ́ ẹ̀kan lọ́bànkẹ́ mọ́ dágbére. Ẹ dágbére fáwọn aráalé pé tọ̀wọ́ dàbọ̀ o.
Tó inú mi dùn fún àǹfààní ńlá yìí láti wá bẹ̀ mí wò, mo gba àlejò láti Kaftan TV. Tó ẹ ṣeun púpọ̀ púpọ̀ fún tòní yìí. Èmi Mrs Òṣòwò Amúnidára.
Ẹ̀yin aráalé, tọ̀ àwa ní rí jù báyìí lọ lórí ètò, àmọ́ gẹ́gẹ́ bí ìṣe mi, ẹ mọ̀ pé Olúwaṣèyí fún mi ò ní káàdì ètò ńlẹ̀ láláì gbára wa nímọ̀ràn. Ẹ wá já lọ bu omi ọgbọ́n mu, ẹ já lọ gbára wa nímọ̀ràn, ẹ já lọ fi ọ̀rọ̀ báyìí ká lọ fi wérọ̀. Ẹ má yín kúrò ńbẹ̀, ẹ má dìde kúrò, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mú kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Orúkọ tèmi ò yí padà, Omitan Beatrice Tèmítọ́pẹ́. Omi ọgbọ́n tòní rèé. Yorùbá bọ̀, wọ́n ní iṣẹ́ ní jàre ìṣẹ́. Ẹni tó bá ṣiṣẹ́ déédéé ní dẹni iyì, ní dẹni ọlá, ní dẹni lẹ́yìn wá ọ̀la. Ẹ jẹ́ ká fòwúrọ̀ ọjọ́ ṣiṣẹ́, ká má bàa fọjọ́ alẹ́ ṣiṣẹ́. Ẹ jẹ́ ká fìgbà ọ̀dọ́ wa ṣiṣẹ́, ká má bàa farógbó ara jìyà. Ẹ wá jẹ́ ká sa gbogbo ipá wa nígbà tí a wà ní ọ̀dọ́. Ẹ jẹ́ ká firun dúdú ṣiṣẹ́, ká má bàa firun funfun, ká má bàa firun funfun ṣiṣẹ́. Ẹ wá jẹ́ ká sa gbogbo ipá wa nígbà tó yẹ, nítorí ìwé mímọ́ gan sọ fún wa pé ó ní ohun gbogbo ní àkókò wà fún. Tí ẹ sì àkókò tí ẹ sì rí yìí kò sì fìgbà kan dúró de ẹnì kankan. Ká firun dúdú ṣiṣẹ́, ká má bàa firun funfun ṣiṣẹ́, nítorí àṣesílẹ̀ báyìí òun ni àbọ̀ wá bá. Ohun tá a bá fìgbà ọ̀dọ́ wa kó jọ, òun là á padà wá jókòó tì nígbà tó bá dọjọ́ alẹ́. Yorùbá bọ̀, wọ́n ní múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi, nítorí iṣẹ́ ni a fi ń dẹni gíga. Gbogbo ọjọ́ ló fi ń gbàdúrà sọ́ba Aláwòrábí pé kó sọ wá di ẹni iyì, kó sọ wá di ẹni ẹ̀yẹ, kó sọ wá di ẹni à ń fẹ́ rí, kó sọ wá di ẹni táyé ń fẹ́ rí ní àwùjọ, kó sọ wá di ẹni gíga. O ò ṣági lọ́gbẹ́, o ò tọ̀gòrò lọ́fà, o wá dèdí ọ̀pẹ, ò gbẹnu sókè. Ṣèbí iṣẹ́ tá a bá ṣe ni ọba Aláwòrábí máa fi bùkún sí. Ṣèbí ohun tó o bá ṣe sílẹ̀ lọ́ba Aláwòrábí máa ṣe àmì sí, tó jẹ́ pé iṣẹ́ tó o bá ṣe láti ibi iṣẹ́ tó o bá ṣe, ibẹ̀ ló ti máa gbà, tó máa dẹni yìí, tó máa dẹni ẹ̀yẹ, tó máa dẹni èèyàn ńlá, tó máa di ẹni à ń wárí fún ní àwùjọ. Ìbéèrè mi wá nìyí o: ǹjẹ́ iṣẹ́ rẹ lè gbé ọ débi gíga báyìí? Ǹjẹ́ ìgbésẹ̀ tó gbé, ìgbésẹ̀ tó ń gbé àtèyí tó ti gbé, ǹjẹ́ ó lè sọ ẹ́ dẹni iyì lẹ́yìn wá ọ̀la? Ǹjẹ́ o tiẹ̀ ti ní lọ́kàn pé Ǹjẹ́ o tiẹ̀ ti rí láti ìgbà tó ti jẹ́ pé o ti gbọ́njú, o ti tójú bọ́, ṣé o lè rí nǹkan tọ́ka sí pé iṣẹ́ báyìí gan ni mò ń ṣe? Ǹjẹ́ o níṣẹ́ lápá? Ǹjẹ́ o ní nǹkan tó ń ṣe? Ǹjẹ́ o ní nǹkan tó ń fi gbogbo ọjọ́ ayé rẹ, tó ń fi gbogbo ọ̀la, ǹjẹ́ gbogbo ọjọ́ ayé ẹ látàárọ̀ àárọ̀ ayé ẹ, ǹjẹ́ o ní nǹkan tó ń jókòó tí tó ń ṣe? Má jókòó tẹ́tẹ́rẹ́, má jókòó tẹ́tẹ́rẹ́ ní ọjọ́ nígbà tó yẹ kó máa ṣiṣẹ́, nítorí ọwọ́ tó bá dilẹ̀ báyìí òun ni èṣù ń gbéṣẹ́ fún. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń gbéṣẹ́ fún, òun lèṣù sì máa ń yálò. Nítorí ẹni èṣù bá sì yálò ni ó máa ń di jàǹdùkú ládùúgbò, á di jàǹdùkú nígboro, á wá di ìdààmú ará ìlú, á di ìdààmú àdúgbò. Onílé ò ní lè sùn forí lélẹ̀ mọ́ nínú ilé rẹ̀. Gbogbo ibi gbogbo á wá di ẹ̀rù nítorí irú èèyàn tó sọra rẹ̀ dà. Ṣé tó bá tiẹ̀ wá di jàǹdùkú tán, tọ́wọ́ àwọn agbófinró wá tẹ̀ ọ́ ńkọ́? O ò tiẹ̀ fìgbà kan rò ó pé tọ́wọ́ ọwọ́ agbófinró bá wá tẹ̀ ọ́ ńkọ́, tí wọ́n rí i pé ìwọ lẹja ńlá tó ń da inú bú àwùjọ rú, tí wọ́n rí i pé ìwọ gan-an la wọ̀rọ̀kọ̀ èyí tí ń da ọbẹ̀ nù. Ṣé o fìgbà kan rò ó pé aṣọ péńpé ló kù tó fẹ́ fi roko ọba? Ni wàhálà bá dé, ló bá dẹni à ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́, ó dẹni à ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀. Kí wá ní orúkọ ẹ, kí wá ló bá mú orúkọ tuntun, orúkọ tí ìdílé rẹ̀ ò jẹ́, ló bá gbé wọ orúkọ, ló bá mú wọ ìdílé rẹ̀, ó parúkọ ìdílé rẹ̀ dà, ó sọ wọ́n lórúkọ tuntun. Wá ní ẹ má débi ìdílé yẹn o, ìdílé ẹlẹ́wọ̀n. Ṣó rí pé ìdílé rẹ̀ ti gborúkọ tuntun látàrí jàǹdùkú tó ń ṣe ní àwùjọ? Bíbélì mímọ́ gan tún wá sọ, ó ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Orúkọ rere sàn ju wúrà iyebíye lọ. Ǹjẹ́ ṣé iṣẹ́ rẹ fún ọ lórúkọ rere? Ṣé iṣẹ́ rẹ ń tọ́ka orúkọ rere? Ṣé iṣẹ́ rẹ ń sọ ọ́ ní orúkọ rere? Ṣé a lè fi iṣẹ́ rẹ yangàn? Ṣé a lè sọ pé iṣẹ́ báyìí ni mo fẹ́ ṣe? Tó bá tiẹ̀ wá ṣe tó wá bímọ lẹ́yìn wá ọ̀la, ǹjẹ́ o lè fi iṣẹ́ tó ń ṣe, ǹjẹ́ o lè fi wọn ọmọ tó bá bí? Ǹjẹ́ o lè sọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe? Ǹjẹ́ o ti fìgbà kan rò ó pé ohun tí mò ń ṣe yìí, ṣé ó lè gbé mi débì kankan? Ṣé ló lè gbè mí lẹ́yìn wá ọ̀la? Ṣé ó lè gbé mi débi tí mo fẹ́ dé láyé? Ǹjẹ́ o tilẹ̀ ti rí rò pé ìgbà kan ń bọ̀ tó jẹ́ pé kò ní sí egun fún ẹ, kò ní sí egun fúnṣẹ́, kò ní sí egun fúnṣẹ́ àṣekárakára bíi ti tẹ́lẹ̀? Nígbà tó jẹ́ pé ìgbà tó bá yẹ kó o fi ṣiṣẹ́, ìgbà tó bá yẹ kó o fi ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kó o ṣe, kó o fi ṣiṣẹ́, kó o fi kó àwọn ọrọ̀ jọ, ìgbà yẹn ló fi ń ṣe àwọn nǹkan tí kò nítumọ̀, tí kò ní ságbára. Ṣé o rántí ìgbà tí kò ní ságbára fún ẹ, tó jẹ́ pé ohun tó bá ṣe sílẹ̀ nígbà ọ̀dọ́, gbogbo àwọn iṣẹ́ tó bá ṣe sílẹ̀ nígbà tó sì lè ṣiṣẹ́ dáadáa, nígbà tó bá wá di lọ́jọ́ alẹ́, òun ló máa jókòó tì, tó jẹ́ pé ó máa wá máa tó máa jókòó tì, tó máa fún ẹ nífọ̀kànbalẹ̀? Nígbà tó bá yẹ pé àsìkò tó yẹ kó o fi ṣiṣẹ́ tó ò ṣiṣẹ́, tó bá wá dàgbà, tó bá dògbò, kí ló fẹ́ jókòó tì? Ṣé ó bójú mu kí ó jẹ́ pé ìgbà tó yẹ kó máa jẹ ọrọ̀ ló ṣẹ̀ wá máa fẹ́ máa sọ pé ò fẹ́ máa gbégbá iṣẹ́? Irú iṣẹ́ wo gan-an ló wá fẹ́ ṣe? Irú iṣẹ́ wo gan-an ló ṣẹ̀ fẹ́ kọ́ nígbà tó ti darúgbó? Tó bá tẹ̀ sọ pé o fẹ́ kọ́ṣẹ́, pé o yọ̀ǹda ara rẹ, o fẹ́ kọ́ṣẹ́, ta ló lè gbà ẹ́ síṣẹ́ gan-an? Ṣeṣẹ́ wọn mọ̀lé ni? Ṣeṣẹ́ mọ̀lémọ̀lé ló fẹ́ kọ́ ni? Ṣé o fẹ́ lọ bá wọn máa gbé iyanrìn, àbí kó bá wọn máa gbókúta sókè? Ibo ló ti fẹ́ rágbára tó ti fẹ́ máa bá wọn ṣe gbogbo nǹkan báyìí? Ẹ jẹ́ ká sọ gbogbo ipá wa. Ìmọ̀ràn mi tòní wá rèé. Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́, ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́, ká ṣiṣẹ́ ní àsìkò tó yẹ. Má ya ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Má sáfàsìkò tó bá yẹ kó o tẹpá mọ́ṣẹ́, máa ṣe àǹfààní àdúgbò kiri. Má jókòó tẹ́tẹ́rẹ́, má jókòó tẹ́tẹ́rẹ́ tẹ ohun tó bá yẹ kó o fọ àárọ̀ ṣe. Má sún síwájú. Ohun tó bá yẹ kó o fọjọ́ àárọ̀ ṣe, má sún síwájú, má sọ pé ó dọjọ́ alẹ́, nítorí pé tọjọ́ alẹ́ bá dé, kò ní lè sí àyè fún ọ, kò ní lè sí egungun, kò ní lè sí agbára, nítorí pé gbogbo ara láti di ní arúgbó ni ó ti máa ní ìgbà ogbó ló ti máa dé bá. Àmọ̀ràn mi sí ẹ̀yin èèyàn wa ni pé ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa nínú gbogbo tá a bá ń ṣe. Ẹ má jẹ́ ká ya ọ̀lẹ, ẹ má jẹ́ ká ya ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Tó o bá tí ì níṣẹ́, oòrùn tó sì wà lókè sì tó aṣọ ọgbẹ. Ẹ jẹ́ ká sán ìmọ̀ wa nígbà tó wà láàárọ̀, nítorí pé tó bá ti di lọ́sàn-án, ìmọ̀ á máa rún ni. Ẹ ṣé tẹ́ ẹ ti bùn mú nínú omi ọgbọ́n tòní. Títí dìgbà mìíràn tá a tún máa pàdé lórí ètò Akirikáyé ní abala ti omi ọgbọ́n. Orúkọ tèmi kò tí ì yí padà, Omidan Beatrice Tèmítọ́pẹ́. Ẹ máa yáṣẹ́.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala omi ọgbọ́n. Mo lérò pé ẹ ti gbádùn omi ọgbọ́n tí a gbé wá fún yín lónìí, ẹ sì ti bù mú níbi bẹ̀. Gbogbo bí àbá ṣe ń gbára wa nímọ̀ràn, ẹ já rí i pé à ń mú lò ká mọ̀ fi sí ọwọ́ àlàáfíà wa, ká má bàa fi jẹun. Tọ́ ẹ̀yin ará ilé, wọ́n ní kí ìdùn kò pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Mo lérò pé gbogbo nǹkan tá a gbé wá lónìí, ètò tí mo gbé wá fún yín lónìí, ẹ ti ṣe kí ni, ẹ ti jẹ̀gbádùn rẹ̀. Ẹ wò ó, bí èèyàn bá kúkú fẹ́ ni èèyàn ń wò rẹ ni. Ẹ ṣé tí ẹ mọ́ ń darapọ̀ mọ́ mi nígbàkúgbà lórí ètò yìí. Ẹ wò ó, mi ní disappoint yín rárá bí àṣà àwọn eléèbó. Bẹ́ẹ̀ ni, yìí ní dójú tì yín, yìí ní fún yín lófo. Ẹ̀yẹ́ sáà tí mo wo ètò yìí lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ wò, máa gbé wá fún yín ní steady steady. Ah, kò sí dull moment. Ah, oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ti bá wa jẹ nínú ètò lónìí, a sọ wípé ẹ ṣé o. Ẹ̀ á wà mọ̀ bẹ ọ̀bẹ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ abẹ̀nà. Ẹni tó bá ní àmọ́ bẹ ọ̀nà kan báyìí, òun ni àní dé bá. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yè lèmi jẹ́. Títí di ìgbà míì tá tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa, Àtúnrí Láyé. Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sí níkọ̀ kólódùmarè mọ́kọ̀ àtúnrí wa. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala. Ètò Àkìrìkáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.